Ẹ káàbọ̀, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Àwọn NAF, ìyẹn àwọn olùjà orí òfurufú, wọ́n ti gba commander lẹ̀ o lọ́wọ́ agbésùmọ̀mí, ìyẹn nínú igbó Borno. Wọ́n ti kó commander yọ, àwọn aráabí ti lọ gba commander sílẹ̀. A joint military operation showcased a decisive display on air-ground coordination while Nigeria Air Force, ìyẹn NAF, aircraft switched intervention to rescue ground troops and civilian Joint Task Force, ìyẹn CJTF member lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, ìyẹn ní Damboa Biu axis ní Borno State. Àwọn ọmọ ológun ló kọ́kọ́ ṣíjú wọlé tó bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àwọn ẹgbẹ́ ISWAP. Ó di gbàgbós lọ́rọ̀ bọ́lura wọn. Ṣùgbọ́n láì rò tẹ́lẹ̀ làwọn ẹgbẹ́ ISWAP kan jáde, àwọn ẹgbẹ́ míì tún jáde ní inú igbó. Bí ọwọ́ commander ṣe bọ́ nìyẹn o. Ó wá di pé kó pe kóníkálukú kó withdraw, ṣùgbọ́n apá ò wá ka mọ́ o. Àwọn ISWAP ti fẹ́ pa á tán. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi jàre, ẹ jẹ́ n gbọ́ bó ṣe wí. Bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, ó ní ó mà ga o. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní tá a bá fẹ́ sọ ọ́, ṣèbí ọpọlọ ibo lọpọlọ àwọn ológun yìí wà, báwo ló ṣe lè kojú èèyàn tó lọ kojú àwọn èèyàn bẹ́ẹ̀ láì fi àwọn nǹkan ìjà òfurufú sókè àti ilẹ̀ náà láti cover gbogbo ìjà tilẹ̀, so that kò ní wọ́n ní gbèrú mọ́ látẹ̀yìn? Ṣé wọ́n rò bóyá igbó ẹ igbó tí wọ́n ò wọ̀ ni àwọn agbésùnmọ̀mí wọ bẹ̀ náà? Ẹgbẹ́ nìkan ni, ṣé èní ni wọ́n ti ń ká àwọn ọmọ ogun mọ́nú igbó ni táwọn agbésùnmọ̀mí ti ń ká wọn mọ́ inú igbó? Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni na better thanksgiving o, ẹ̀yin ọmọ ogun tó kó yọ, ẹ jẹ́ lọ máa dúpẹ́ lọ́wọ́ àwọn NAF. Ẹ já gbọ́ àtẹ̀jíṣẹ́ Ugu yìí. Ó ní drama, ṣé ńgbà tí Trump wá declare òun bọ̀ lẹ wá bẹ̀rẹ̀ sí ní post gbogbo àwọn eléyìí? Ó ní eléyìí ti ṣẹlẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn. So ariwo Trump ló wá fa gòbè báyìí. James rèé o. Ó ní òótọ́ ló sọ o. Ó dàbí pé àwọn Amẹ́ríkà ó yẹ kó wọ Màídúgùrí. Ìkan ló dà pé ó ti fẹ́ wọ Màídúgùrí lánàá o, ṣùgbọ́n ó gbàdúrà kó wọ Màídúgùrí. Bẹ́ẹ̀ já gbọ́ àtẹ̀jíṣẹ́ Festus. Ó lọ́rọ̀ wọn ti sú mi o, kó máa pariwo "We are tired of PR reports and release from defence headquarters. Let us give for once some medium of investigative journalism." Bẹ́ẹ̀ lélẹ̀ ní idiot and blockheads like the Nigeria government and propaganda are five and six. Bẹ́ẹ̀ ni ò ní wọn lọ́pọlọ mìíràn ju ìyẹn lọ. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn eléyìí. Eléyìí ní "Hey, well done, gallant officer. Unfortunately, not many people appreciate your effort o." But àwọn kan rí i pé iṣẹ́ ńlá òun lẹ ṣe láti gba àwọn èèyàn yìí lẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á tún ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ló sọ̀rọ̀. Ó ní "Nigeria government sabi lie in propaganda, no be me talk am o." Paul ní irọ́ ni o, òórọ́ ni. Eléyìí tiẹ̀ wá gbé mi débẹ̀ Ezekiel. Ó ní ẹ̀ tí ì rí nkẹ́kẹ́, ẹ̀ tí ì bẹ̀rẹ̀. Ó dìgbà tí àwọn àjọ orílẹ̀-èdè bá wá, tó bá wá ṣiṣẹ́ lẹ́sẹ̀ṣẹ̀ máa mọ̀ pé ó yẹ kẹ́yìn gan ṣiṣẹ́. Àbí ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní "An expensive strategy, talk to me, I will tell you what to do." Bẹ́ẹ̀ nìkan ni níbo ni commander wà? Why, where was the commander at the time of the strike? Let ìjọba keep gambling with this agbésùmọ̀mí. Did government think agbésùmọ̀mí will give up one day except government destroy them? Ó ní àfi ìgbà tí ìjọba bá tó pa wọ́n run pátápátá ni ẹ̀ ní gbọ́ ìró wọn mọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ pa wọ́n run, ẹ máa gbọ́rọ̀ wọn o. Bẹ́ẹ̀ lélẹ́ ní àwọn àjọ orílẹ̀-èdè US ṣì ń bọ̀, wọ́n ń bọ̀. Ẹ já gbọ́ nǹkan tí Ganiu sọ. Ó ní "Civilian no go understand, well done." Àwọn civilian, ó ní wọn ò ní understand o. Ó dàpọ̀ ọmọ ológun rèé, ọmọ ológun ni. Ẹ já gbọ́ nǹkan Papi. Ó ní àwọn èèyàn burúkú na air strike But okada small like this. Una well done o, una don burn innocent farmer, innocent farmer inside bush. Ó ní ṣé tó bá jẹ́ pé ìjà yìí rí, ẹ wo ọ̀kadà bó ṣe kéré. Well done. Ó ní ẹ ti lọ dáná sun ibi oko olóko àtàwọn ẹni ẹlẹ́ni. Ẹ já gbọ́ àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní APC, Lai Muhammed, ìwọ ló kọ gbogbo eléyìí o. Ẹ ò ní kojú insecurity àfi kẹ́ máa wá nǹkan míì. Agbésùnmọ̀mí wà káàkiri, ẹ ò rí nǹkan kan ṣe sí i. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí Nwa sọ. Nwagbo ó ní, "As a civilian, I know that when you wanna do such incursion, a small unit of ranger is set out to locate and lace the target." Ọ̀nì bóun lẹ́kọ̀ọ́ ṣe máa dédé jáde lásán láì ní backup gidi? Ọwọ́ ti tẹ̀yìn tán, díẹ̀ ló kù. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí jáde. Eléyìí ní, "These people are some military. These people are some military in these people are in the military and political figures who did not want the insurgents to end." Ó ní ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí rògbòdìyàn yìí kó wá sópin rèé o. Olúgbénga ló sọ̀rọ̀ yìí. Ó ní àfi kí Ọlọ́run tètè dáwọ́ ibi yìí dúró, kó tètè wá, nítorí wípé a ò lè tẹ̀síwájú káwọn aráabí pa wá nípakúpa. Bẹ́ẹ̀ lélẹ́yìí ní à ń gbàdúrà kí Ọlọ́run tètè wá ní o, kí Ọlọ́run tètè wá borí, kó wá tètè ja ogun yìí. Ebuka dá lóhùn, ó ní Israel kò dúró de tọlọ́run nìkan o. Israel did not wait for God to fight and annihilate their enemy for them o. Lóòótọ́ wọ́n gbàdúrà, wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀. Ó ní ìgbésẹ̀ láìsí ìgbàgbọ́, láìsí ìgbésẹ̀, òkú ni, kò lè ṣe kankan. Ó ní kí lẹ gbé, ìgbésẹ̀ wo lẹ gbé? Bẹ́ẹ̀ lélẹ́yìí ní Donald Trump, wàká jẹ́jẹ́, ó dàbí pé ọ̀rọ̀ tó sọ yìí ti mú gbogbo ẹ̀ jáde o. Ó ti wú gbogbo ẹ̀ jáde, jìnnìjìnnì gan ti dé bá àwọn ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí ká gbọ́n tí eléyìí sọ. Eléyìí ní pẹ̀lú gbogbo bí àwọn agbésùnmọ̀mí ṣe ń pa wá lójoojúmọ́, tó lè jẹ́ pé wọn ò reduce, wọn ò reduce. Níbo ló ti ń wá gan-an? Ta ló bí wọn? Báwo ló ṣe wá? Kí ló dé tí àwọn ológun ò lè rí wọn mú? Àwo a ò ní ìdí jù báyìí lọ. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń sọ fún yín wípé ó dàbọ̀.